Bàbá bẹ̀ gbẹgbẹgbẹ òkèlè dáwà fans Pasuma ní ọlọ́run. Kò sóhun tẹ́lẹ̀ kọ́ lójú ẹ̀ bí o bá tún ṣe Pasuma jùlọ kòlòkòlò tí ẹ̀ kún.
Owó ní kókó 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 sàríà kókó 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 lọ́wọ́ gègé ká mọ̀. Ẹ ṣáà mọ̀, ẹ̀yin tí wà ẹ mọ̀ bóyá ń lọ. Ẹ bẹ́ẹ̀ de Koko Zaria la wá fún. Koko Zaria ló ń ṣe ọjọ́ bí ọ̀dọ́ yẹ ká wá bí náà nìyẹn. Ó dàbí kó tó nípa akọ nírọ̀lẹ́ pé ká kọ́ ṣe eré ìdárayá. Òun ló jẹ́ kẹ́ rí wa pẹ̀lú jẹ́sí lọ́rùn láṣẹ ní ká máa gbá bọ̀. Káà náà sọ pé oríta fi ṣe ìwé kò tó ṣe kí ni.
Wọ́n ní mo gbàgán, everybody gbàgán, ayi small doctor gángan, kó farabalẹ̀ má lọ gbàgbá, ayi. Wọ́n ní kó something, ọmọ ìyá mi dìkan mú. Ó bá dẹ̀ bọ́ something, má lọ ṣètánú. Àtẹlẹsẹ̀ wọn rárẹ̀, ọ̀rọ̀ yẹn ò káyé. Sí àwa wà ń bí, ọmọ kékeré lọ́gà, ẹ̀yìn tí wọ́n ẹ má lọ́rọ̀, ẹ má sọ̀rọ̀. They call me small.
Ẹ wò mí o, ẹ wò mí o, ẹ wò mí o.
Gbẹgbẹgbẹ òkèlè dáwà fans Pasuma ní ọlọ́run. Kò sóhun tẹ́lẹ̀ kọ́ lójú ẹ̀.
Ó yá, ọ̀gá ńlá, Alájí Paso, èèyàn ńlá, ìbàrẹ̀ 1,000 nílá ńlá, kọ̀mpútà ráìsì.
The owner of them body. Oh, tell you the lady they hate me. When I dey, not my money.
Ọ̀gá ṣọ́bùlọ̀.
From Malaysia to Miami, to the Kanye. Ẹ má lọ kó bá mi o. If I like I spend my money anywhere I like it o.
Sẹ́kò.
Àyìndé o, Gani o, sáré àkànṣ.
Ẹ̀mí aṣọ̀pọ̀dún láyé nínú owó pẹ̀lú ọmọ.
Ẹ̀sà bàbá bẹ̀ gbẹgbẹgbẹ òkèlè dáwà fans Pasuma ní ọlọ́run. Kò sóhun tẹ́lẹ̀ kọ́ lójú ẹ̀ bí o bá kí ṣe Pasuma jùlọ kòlòkòlò tí ẹ̀ kún lọ.
Èyí ṣe tọrọ Ìsìlámù ọ̀ká wa ta nílá àṣàṣe Allahu Akbar, Allahu Akbar, àṣà ń kíkì kúkì. Àwọn kan tún dé, àwọn ní Allahu Akbar tún ní ta wọn. Àwọn kan tún dé, báwọn ti ń kí àwọn Koko Zaria làwọn fi ń wọ̀run Allahu Akbar. Kálukú sàǹsà ń ṣe tiẹ̀ lọ. Ìrun àwọn MC là tún kí lọ láyé nísìn, Allahu Akbar. Ìrun àwọn union là tún kí lọ láyé nísìn, Allahu Akbar. Anakira pé tó àwọn méjì bẹ́ẹ̀ lómi tún ṣe lérí ìrun nísìn ni. Ẹ sá kó gbogbo ẹ̀ dé, ẹ sá ń da gbogbo ẹ̀ rú lọ́rùn yìí. Àwa rẹ ni tí ó sọ̀rọ̀, ẹni ó bá sọ̀rọ̀ òun lẹ́wàá yàn sọ́jú. Bọ́lá wa ń lọ báyìí sọ wá dáa ká dákẹ́ kí gbogbo ọmọ bàjẹ́ lónìí. Bẹ́ẹ̀ bá ń ṣe wáàsí lọ nísìn, àwọn olówó nísìn, bàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọn. Ẹ̀wọ̀n tọ́lọ́run wínú Àlùkùránì nípa àwọn olówó. Bá ń wí nísìn, ẹ bá fẹ́ pè àwọn wáàsí bòmí wọn pé à ṣé chief kìíní bẹ́ẹ̀ jòkó, ẹ má ké Buhari o, yọ sọ̀rọ̀ o. Ẹgbẹ́ mi ò yìí ti máa sọ tí ń fi kú ni. Ẹ wo yẹn táwọn Fọláwíyọ ṣe nínú ayé lónìí, wọn ò lè gbàgbé wọn bò mí. Ọlọ́run tó wá jogún ìyàwó tó dáa fún ìyàwó ẹ̀ ń kéwú bí wà tó ipọ́kùnrin ní ń kéwú ni lórí rédíò lẹ́tìmọ̀ gbọ́ program. Kọ́lá bí Fọláwíyọ bá ṣe kankan fọlọ́run níṣẹ́, Ọlọ́run gbọ́dọ̀ yááfì ẹ̀. Ẹ wá dúró tó ṣe kalẹ̀ fọlọ́run, kí lẹ́yìn ṣe kalẹ̀? Ẹ lọ kọ́ lé ijó, wọn á gbé so ń lé àní ń lé, Ọlọ́run yóò sì lé mọ́ nínú sáré. Ta ni bọ̀ ń sólù ọmọ ní bọ̀ ń ha alimọ nana jẹ́ wò náà tóun ni orí nǹkan ẹlẹ́sẹ̀ kan tó wúlò jẹ́ ẹlẹ́sẹ̀ méjì lọ, ẹlẹ́sẹ̀ kan ó sì wúlò jẹ́ ẹlẹ́sẹ̀ méjì lọ. Máa bọ̀ ní àyìnbá, máa bọ̀ ẹ pé ní ìní bó ní à ń lọ, máa bọ̀ ní ìní. Àwọn tí bẹ̀ ń àwọn Williams ní bẹ́ẹ̀ bẹ̀ ń àwọn ibi tó ń lọ wọn, àwọn Barons nǹkan kan ń bẹ̀ ń ní ìní ọmọ bọ̀ lọ́dọ̀ àwọn afa ọmọ bọ̀ ní má kí ẹnì kankan mọ́ bọ̀ ní àwọn àjọ Barons lọ́ ń lọ ń bẹ̀ ń àṣìábùlù jannati ni àwọn àṣìábù Barons. Láyìlá láyìlá ọmọọṣẹ́ Koko Zaria òǹdè ńlẹ̀ kéde yìí tó ti dé ńlẹ̀ fún MC kàtá ń gbèmí ń bọ̀ sóò dìde jókòó jàre ọmọ ó ṣe wọn mọ dáadáa jókòó lẹ̀.
Ajá Mọ̀dínà tí ń gbàre gbàre o, kò ní gbàre ayé rẹ̀ dànù o.
Gbàre gbàre kò ní gbàre mọ́ ẹ lọ́wọ́.
Gbàre gbàre.
Ní gbàre mọ́ ẹ lọ́wọ́.
Gbàrẹ́ gbàrẹ́ kò ní gbàrẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Ajámọ̀dínà gbàre-gbàre kò ní gbàre mọ́ ẹ lọ́wọ́.
Gbàrẹ́ gbàrẹ́ kò ní gbàrẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Mọ̀dínà Allahu Allah.
Allah.
Ajámọ̀dínà Allahu Allah.
Ẹsẹ̀ ni.
Àfa yìí.
Bàbá.
Ọgbọ́n tètè lobìnrin máa kọ́kọ́ lò. Ọkùnrin náà bá wò báyìí sàǹkọ́ ọkùnrin yìí gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ta lọ́gbọ́n ní yàrá ọkùnrin.
Alẹ́ Ọkùnrin tó gbọ́n bẹ níyì o.
Ẹ̀rọ ọkùnrin tó bá gbọ́n kọ́ náà wọ́n kó ń gbọ́n.
Wọ́n pọ̀ gan.
Ọlọ́gbọ́n.
Ọkùnrin tó gbọ́n.
Sàárọ̀ ọkùnrin tó gbọ́n níyì. Ẹ gbọ́n.
Ah, ní wọn làwọn ọ̀gbọ́n.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Àfa yìí.
Bí o ṣe bẹ́ẹ̀, ìyá ní mọ́kùnrin.
Kò sí tí mọ́kùnrin gbọ́n, ìyà pẹ̀lú òsì.
Ìyà ni.
Òsì.
Ní ọkùnrin bá ti mọ iye tó ń ta kóńgò gàrí.
La ilaha illallah.
Tíyàwó ló wọ́n gbowó bẹ̀ tí wọ́n á ní ó lè kọ́ wá tí wọ́n á yọ wẹ́.
Àfa yìí.
Bàbá.
Ìyà pẹ̀lú òsì.
Ní àwọn èyí onísádà.
Obìnrin labùn lọ́gbọ́n.
Nǹkan tó ń sọ fún wa ni bí wọn bá ṣe dáadáa máa sọ fún ẹ, ọmọ títì là wa, Ọlọ́run kan kẹ́ wa pé ká gba tàfáà ni, àwọn ò náìsì tó bẹ́ẹ̀ yẹn. No street boy làwọn àwọn ẹ̀ka àmúra ń kọ èèyàn tó tutù òkè ń kọ fújì o. Tó bá kàn bíyàn kéèyàn túnra yàn bí ni, èèyàn tó tutù òkè ń kọ fújì. Ẹ àwọn tó ń tutù, àwọn máa ń kọ jùjú, choir ni wọ́n láti ṣọ́ọ̀ṣì, jùjú náà máa ń kọ, àwọn gospel singer. Èèyàn tó ń kọ fújì, èèyàn tó kálá, èèyàn tó yí gan ọdún ẹgbẹ́ ọmọ títì, from títì ni ló máa ń kọ fújì. Bọ̀tọ́ máa ti bí yàn, ìwọ náà tún rẹ bí tó bá tún wá ní àwọn àáfàá lẹ́gbẹ̀ẹ́ wọn á tún máa wá bomi sùúrù fún ẹ. Tó bá wá mú látọwọ́ wọn, wàá mọ̀rọ̀ sọ, wàá mọ̀ ṣe sí ṣe. Ànábì ọmọlẹ̀ náà ń pè mí, ànábì lèmi, ẹ máa wà fojú ògbólógbòó owó mi ànábì. Ẹ wò ẹwọn tó ń wò yẹn, àwọn ọmọ ikọ̀ ojú títí yẹn náà, àwọn náà láṣẹ lẹ́nu o. Ẹlòmíín ẹ máa ń àwọn ọmọ bútẹ̀sì, àwọn ọmọ bútẹ̀ ń wò yẹn náà, àwọn náà láṣẹ o. Àwọn náà ní o. Àwọn mújírímù wọn náṣẹ o. Ẹ má máa rò pé wọn náṣẹ o. Àṣẹ wà lẹ́nu àwọn náà, tó táwọn náà bá sọ̀rọ̀, Ọlọ́run á gbọ́, á dẹ̀ dà ọ́ lóhùn.
Fẹ́ bí ọ́n béèrè kan bẹ́ẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ọwọ́ lápò rẹ̀, ọwọ́ kò bíi 50 naira. Àwọn tó ń retí pé kọ́ sẹ́ndì owó yìí, wọ́n sẹ́ndì ẹ̀. Ìyàwó rẹ̀ bá wà bọ̀ níbí masalasi tó jòkó sí. Baálé mi.
Wọ́n ní náà.
Tẹ̀wá rẹ̀ ní àti dáná yìí náà tẹ̀wá. Ẹni 15 naira kí n fẹ́ra búrẹ́dì kí n fi jẹ omi ọbẹ̀ yìí náà kí n.
Ní.
A mo ní nbẹ̀nu ní bọ̀ wá.
Jẹ́ lọ́ọ́ mú wá.
Ọwọ́ afẹ́rẹ́ ṣòkòtò nù lé láti mú 50 naira ní.
Ìyá bá pè.
Ìyá rẹ̀ bá pè ọ́. Adúlá sákìkọ́.
Èmi náà ní Ọlọ́run bá
Dákun ní wàsó nfẹ́ra karosíìnì.
Ee.
Ìyá ní ọgbà wàsó ni àbíyàwó rẹ̀.
Àbíyàwó.
Àríyọ̀ ó ṣe wọn mọ̀ ya mi, àwa àti àríyọ̀ lájọ ń bẹ́ ń jókòó ń jẹ jìlá àbí ká pé jẹtàlá ẹ́n ìjẹ́ẹ̀dógún ọ̀yá yìí méjì ń dádí. Ó sì dẹ́yìn sí wáàsí lọ́wọ́ mọ́ ní àríyọ̀ òde ọkọrin. Ìlú wọn bá yí padà nílùú tá a wí.
تغيرت البلاد.
Erílẹ̀-èdè tí mo wí lọ́ba fọ́nká.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí lè rí wọn ọba pé mọ́.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí àwọn aláṣẹ wọn olè ní gbogbo wọn.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí wọn láláṣẹ. Ẹ̀rọ àwọn Boko Haram, Ọlọ́run bá tọ́ wọn sọ́nà kó ṣàánú wọn kó jẹ́ wọn gbọ́n tá à ń wí.
آمين.
Ṣàánú Ọlọ́run lórí Boko Haram níbi àwa ìwà lẹ́ Boko Haram wọ́n mẹ́yà yín nìyí. Ọlọ́run jọ dáa fún yín, Ọlọ́run tọ́ yín sọ́nà.
آمين.
Wọ́n sì mú àwọn ọmọ, wọ́n sì lọ ilẹ̀ Haúsá dédé àwọn ọmọ tí ò tí wọ, wọn ò tí ju 13, 12, 14. Ògèrè pé wọ́n ti ní ọmú láyà díẹ̀díẹ̀, wọ́n sì kó gbogbo wọn, wọ́n sì kó bíi 40 níbi wọ́n kó wọn sí nísìnyí. Àmọ́ wọ́n á sọ fún ayé pé àwọn ò fi wọ́n ṣèyàwó irú jihadi tọ́lọ́run fẹ́ ni. Ọmọ mi kèémọ tí ń jẹ́ nítorí ńgbà wọn náà sọmọ ọmọ ní wáyò àlà. Ẹ lọ sókà apá kan 25,000 ní.
يأكل بعدنا.
Ìtàn ọ̀tún 30,000.
يأكل بعدنا.
Ó Ọkùnrin àbóbìnrin 50.
يأكل بعدنا.
Agbárí èèyàn tẹ́ rí yìí òun ọ̀wọ́n púpọ̀ 10,000.
يأكل بعدنا.
Ẹ la sókà ẹ wo bẹ̀ wò ibi tẹ̀yàn ti tínrín tọ́dà bíi kaba yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون.
Ẹ máa kójọ òkójọ lásán.
ليفنى.
Òkójọ kó lè bá a tán ní owó Abíọ́lá dà.
ليفنى.
Fọláwíyọ́ dà.
ليفنى.
Isiaku Rabiu ní Kánò òun dà.
ليفنى.
Dáńtàtà òun dà.
ليفنى.
Méjèrèbè olówó láyé òun dà.
ليفنى.
Àríṣekọ́lá Àlàó ààrẹ mùsùlùmí ń bàdàn òun dà ó ti lọ.
ليفنى.
Gbogbo tó lówó ẹ padà dolòsì tó bá yá.
ليفنى.
Ẹni àjù kòtò ó ti dolòsì kò lówó mọ́.
ليفنى.
Ẹni àjù kòtò gbajúmọ̀ rẹ ti wọ mi ọ̀ gbajúmọ̀ mọ́.
ليفنى.
Ẹni tí ń bọ̀ tilẹ̀ rọ yà fi ṣe rere bọ́ bá ti wọ kòtò nǹkan kan ọ̀rọ̀ mọ́.
ليفنى.
Ẹni tẹnu rẹ̀ tọrọ yà ṣe rere ńgbà tẹnu rẹ̀ tọrọ bàbá ti di ọ lásán fún ẹnu rẹ̀ ò tó nǹkan kan mọ́. Ọlọ́run wa bẹ́ẹ̀ ṣe fẹ́ẹ̀ rí. Ọlọ́run wa ni haza khalqullahi àwọn ẹ̀dá mi rèé mọ̀dá funfun mo sì dá dúdú mọ̀dá gíga mo sì dá gúgúrú mọ̀dẹ́ni ọgbọ́n mo sì dẹ́ni tọ́gọ̀ mọ̀lẹ́ni ó ní mo sì dẹ́ni tí ó ní mọ̀dẹ́ni tí ń tọrọ jẹ mọ̀dẹ́ni tí ó máa fún yẹn jẹ ẹ̀yin owó di onírin mọ̀ wá da yín lóníranran wọn wá sí nǹkan kan sí rárá ẹni mo ní ó fọ́ lójú ó nídìí ẹni mo ní ó wù ké orídìí. Ǹjọ́ wọn àná àwọn abuké pọ̀ wọ́n pọ̀ nínú àwọn èèyàn àwọn máa dámọ̀ wọ́n sa gbogbo wọn tán wọn ò tó nǹkan mọ́ láyé lónìí.
Faruni.
Mo ti wá dá yín ni mọ́dá ti inú omi ẹranko tó tóbi jù láyé inú omi ló wà.
Allah.
Kò sí lérí ọ̀dàn. Mo sì dá láàrin ìṣẹ́jú kan láàrin a seconds ń sì mí nígbà 22 ẹnìkan ló kú lérí oyè yìí lọ́rọ̀ àdúrà lọ́wọ́ gbogbo ayé òun ni Yar'Adua.
Allah.
Eléyìí kan tá a ní tó ṣe ríire nù. Kálukú ń ṣàdúrà fún dọ̀túnla mẹ́wàá ni Yar'Adua lọ ayé rẹ̀ ọba dísù níyẹ kan ọjà wálẹ̀ ó ní kí ló dé àwọn tálíkà ọlọ́run. Ọba karosíìnì òrè wálẹ̀ ó ní tí wọ́n ń lò náà nù wọn lágbára kí wọ́n lo gáàsì pẹtrólù òrè wálẹ̀ ó ní kí ló dé àwọn tí ń lọ nú oko lọ́ọ́ kó oúnjẹ wá ń gbẹ̀ bá wá fà báyìí èló wọn tà faraàlú. Ẹ wò yóò dé nísìn níjẹ́ wọn kọ́ la máa ra 115 one kankan kálukú kọ́kọ́ ń daṣẹ́ lẹ́kọ̀ọ́ rẹ̀ mo ní Nàìjíríà o ẹ máa wòran wọn. Wọ́n bá ti kó àwọn ọlọ́hun kejì jáde nísìn kálukú ọ̀sẹ̀ńpẹ́ ni nígbà wọn rọ àwọn sójà jáde ẹnikẹ́ni kan Gani Fáwẹ́hìnmí páàkì wọn kọ́ ń kọrin bẹ́ẹ̀ wọn kọ́ káwọn ọlọ́kọ̀ àwọn kọ́ ń kọrin ìdè wọn gírí ìdè wọn gírí gbogbo wọn lọ kún bẹ́ẹ̀. Ńgbà òdi tí wọ́n ṣe tán tí wọ́n bẹ́ẹ̀ ṣe tí wọ́n ṣe wọ́n kó àwọn èyí tí máa àgárà wọ́n kó wọn wá àwọn ọ̀nà ẹnìkan wọ́n kàn dúró báyìí ni. Àti ń kó kinní bọ̀ nǹkan wọra pé bàrátà òfìkì ẹ padà o.
Gbogbo ẹni bá fẹ́ láṣeyọrí láyé àfi kó mọ ibi tí ti ń bọ̀, kó sì mọ ibi tó dé dúró, kó sì tún mọ ibi tí ń lọ. Ẹ̀yin olórí wa tẹ́ ń kó wa jẹ lórílẹ̀‐èdè, ibi tẹ́ ẹ tí wọ́n ń kó wa bọ̀ rè ni mo fẹ́ ṣàlàyé fún yín.
Ustaz Isiaq Ọlámi Subair wọ́n ṣe ní gọba ó tún dé lákọ̀tún pẹ̀lú yàgbó yájú kò náà la wá sí tó já wọn jẹ ní corridor of power. Kele tí o fetí gbéyàwó ọ̀rọ̀ nínú eléyìí ni o. Fact òdodo la kọ́lé ẹ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti 1914. Ọ̀rọ̀ òṣèlú àgbọ̀gbárímọ̀ ọ̀rọ̀ ń bẹ nínú eléyìí. Fact òdodo ni ẹ tún gbà.
Ṣé bẹ́ẹ̀ kan náwó wọn ni ẹ̀ ń kó wa jẹ ń kó lọ sókè òkun. Àwọn tó sì jìyà fún tẹ́yìn jọ̀wọ́ ẹ̀ lẹ́nìí.
Ẹ mọ́ tí wọn.
A ò tí gbọ́ nǹkan kan. Ustaz Isiaq Ọlámi Subaru wọn ò ṣe ní gan pa. Òun tún lélẹ̀ pẹ̀lú latest yẹ tó pe àkọlé ẹ̀ ní Fact Òdodo. Àti gbé jáde kàṣàgbà sórí audio CD àti VCD. Ẹ tètè lọ́ra ti yín o.
Wá wo iye oṣù tó fi ń di, wo yàwẹ̀ tó bọ́ láyé tó sì ń di márùn márùn wá sí i. Ọlọ́run ní ìbọn kọ́dà Àlàó màláíkà òkú tó bá kú inú àwẹ̀ bọ́yọ̀ kú mẹ́fà àbókù mẹ́wàá ní bàbá wa wá kú, bẹ́ẹ̀ bá ti ń pín ogún ẹ pín àwẹ̀ náà fún wọn. Ẹ Bìlìyàmínú àtiwọ́ òsì ti tó gbọ́ ọgbà mẹ́fà, Síkírá obìnrin ni wọ́n kéré wọ́n gba méjì, lókù ìwọ náà gba méjì, wọ́n pín fún yín kò gbọ́dọ̀ bó lọ. Àwẹ̀ ọ̀hún náà ló fojú di yìí, àwẹ̀ ọ̀hún ló fojú di lọ gbà yìí, sàárè wa ń kọ́ wájú Ọlọ́run wa ń kọ́.
Allah.
Ọ̀dọ̀ wọn kálukú wa o, ìjọ àlìkìyàmọ̀ wọn láàrin náà wò ọlọ́mọdé tí wọ́n sọ̀rọ̀ tó náà.
Àmín.
Àwọn wo la fẹ́ gbowó lọ́wọ́ wọn? Tani?
Wọ́n ní kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Alhaji Muslihuddin.
Gbogbo jama ni ká dúpẹ́ lọ́wọ́ Muslihuddin Àyìndé Akínsẹ̀yà. Wọ́n ní láti ìgbà tí ètí sílẹ̀ ní ètí drop owó kalẹ̀, gbogbo tá à ń sẹ́ńbi jòkó wá sí ní gbogbo ọkọ̀ látà àti màmá báyìí olú ọmọ ní máa ṣe, àmọ́ yóò wà ń sàwó dín ni. Ọlọ́run wa nítorí yóò sojú ẹ̀ àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Spíkà yìí àwa làwa ní à ń gbé lọ́wọ́ àti ni ó gbé fún wa. Ó ní ká má bínú látùlẹ̀ kádìrì wa tó wọn wà lọ́dún yìí, ó lóun fi di a sì àwa náà nílẹ̀ ń bọ̀.
Ẹ̀yin ó gba ọwọ́ olú ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nítorí olú ọmọ bá sì ń ṣe sára náà ló ń ṣe sára náà.
Ntí olú ọmọ bá ti ń ṣe Zaria ní í ṣe, èyí tí Zaria yìí bá àwọn kọ̀sẹ́ntì ò ti mọ̀.
Alhaji wa tá kọ́.
Ta la fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ báyìí? Alhaji Biliamin ọ̀rẹ́ mi Biliamin ǹdẹ gbogbo ẹ̀dá fẹ́ wà lìjẹ́ náà kó ní Allahu Akbar.
Allahu Akbar.
Kí ló ṣe fún jòkó yìí? Ó ní ẹ má bínú nítorí Ọlọ́run, Ọlọ́run fún yín ní 50,000 fún jòkó yìí.
Allahu Akbar.
Òun tún dà. Ẹ farabalẹ̀ o, ẹ dákun ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Ah, Sakenu. Sake rọ́bìlì kaba. Ọlọ́run dá ẹ̀dá sínú ìlú tá a wà nú ẹ̀ yìí, eríṣiríṣi tí ọ̀jọ́ra wọn. Ilẹ̀ ilẹ̀ 50,000 rẹ̀ tó lóun ó fún yín ni. Àwa ń gọ́, àwa ń gọ́. Tá ń gbé dání. O ṣeun, Ọlọ́run ọgbà ńgbà tátún àwa bẹ̀rẹ̀ nù. Ẹ dákun oṣù ẹ ti kíní ọ̀dà ẹ bá wọn pẹ̀lú ẹ bá ń kó nǹkan mi tó àpò méjì. Supo Rájí Ọlọ́run gbàdúrà yín sà, wọ́n ti fún wa ní àìsọ last kìíní náà àṣọ tí wọ́n ń kọ́ ẹ ní fàwà. Gbogbo ayé ní òrí tèmi. Ọlọ́run ọgbà sà, mo dúpẹ́ sà, bí àwọn ẹni tí wọ́n gbowó lé lọ́wọ́ o àti lọ́wọ́ àsìkò èmi ń na owó báyìí àsọ̀tọ̀ lẹ́ni agbé fún ẹni ó kù olú ọmọ là ń lọ́dún ẹ̀, olú ọmọ ìdélẹ̀ ìdélẹ̀ olú ọmọ àní kó dìde ńlẹ̀ afẹ́ sàdúrà ẹ̀yin náà kẹ́ni àsàdúrà fún ni. Tẹ́wọ̀ rẹ méjèèjì Ọlọ́run afẹ́musílẹ̀ ọlọ́wọ́ gbogbo àwọn èèyàn mọ̀ pé ń tájẹ̀tì nkankan Ọlọ́run ó fi lé ọ lọ́wọ́. Ọlá àwọn tí ń tàwáfù bẹ́ẹ̀tìlì àtíkì lọ́wọ́ nísìn.
Àmín.
Ọlọ́run ó fi lé ọ lọ́wọ́.
Allahumma àmín.
Ọlá erigun kọ̀ọ̀kan lára bẹ́ẹ̀tìlì àtíkì tó sì lóko tí jẹ́ MC, ọlá àwọn tó dì mọ́ erigun náà lọ́wọ́ bí ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ọlọ́run ó gbọ́ ọ débẹ̀.
Amina.
O sì ní débẹ̀ kápọ̀ wá débẹ̀ lónìí. Ọwọ́ Adigun ọ̀la wa kú wọn pè láyìlá ó débẹ̀ ó sì wá kú. Ó lò dáadáa ni.
Amina.
Ọlá ìyá ọlá bàbá tó bí ọ.
Allahumma amin.
Gbogbo ẹni ọba sàmì ní ìta ń tọrọ fẹ́mu sí Ọlọ́run sọ̀rọ̀ fẹ́ yìí náà.
Amina.
Ẹ jẹ́ kí Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin.
Jókòó rẹ̀. Wọ́n ní wọ̀lọ́ ná gbogbo owó yà yín. Tọ́ òun náà lọ́nà lóòótọ́. Àwa ń kọ́. Kò yé mi kò yé wọn kan. Ayé ń wo èmi rẹ. Mo ti kọjá à ń fún yàn 50,000 wájú rẹ. Ọlọ́run ò ní tú àṣírí ẹ. Mo ti kọjá yẹn, mo ti sọ fún ọ lásìkò ní lọ́dọ̀ àlùwàjúdù. Ọdún tó ń bọ̀ ní ká bẹ̀rẹ̀. Ọ̀ya mú ìtò mu wá ní ìsìdá. Sọ ọlọ́wọ́ tí wọ́n yà wá mẹ́fà àwọn àfáà mẹ́lí yìí o, èmi ò sì ní pín ẹnìkan nínú owó tèmi. Káfà wọn lẹ tọ ṣẹ́gbọ́ wọn ní àfẹ̀yìn lẹ̀ àfẹ̀yìn lẹ̀ o. Kéèdà òun ló dé lẹ́ẹ̀kan tá à ń sí wá sí lọ. Ké kí ló ṣe fún jòkó yìí? Ọlọ́run àwẹ̀ tá lónìí. Oúnjẹ sí àgbákò ní àárọ̀ la. Wọ́n palẹ̀ mọ́dé ọmọ mi nísìn, ọmọ mi sí àgbá kan ní ọ̀la. Wọ́n ti ń fóònù ẹ̀ látòní pé sígá báwo ni lọ́la báwo ni, òun náà pé kò sí problem olómi lọ́mọ rẹ̀, wọ́n fẹ́ pa ọ́ ní ọ̀la. Máa pọ́ lómi ní ọ̀rẹ́. Allah Ọlọ́run ní túnà sí ní yín sà, Ọlọ́run ní pa yín lẹ́kún sà. Ọlọ́run ní fi kẹ́kẹ́ sí yín sà. Ọlọ́run Kí tiwa ní.
Àmín.
Ayayayaya àní láti ìsinu ẹlòmíì ti mú ọ́ríjìn ìsinu àárí àwọn bàbá ọ́ríjìn àwọn bàbá ọ́ríjìn gbogbo wa á jẹ, gbogbo wa á jẹ pásápásá àyà lọ́dọ̀ Ọlọ́run bí èyí tẹ̀ ń bá a lọ yìí. Ẹ dákun oníṣàgádà oníṣàgá àwọn dà ńlọdọ̀ oníṣàgá oníṣàgá ni kí ló fún jòkó wa yìí? Ṣé máa ṣe bẹ́ẹ̀? Àwa ń lọ lọ́rin ni. Ìyá ṣe àpòjì ní àwọn ará Èkó wọ́n yá arákò tó jìn torí àwọn èèyàn wọn. Ẹ dákun ẹ má jẹ́ àṣìṣe ọmọ yìí. Ẹ dákun ẹ dákìní tẹ̀ ha ìdúró, ẹ dákun ẹ dákìní tẹ̀ ha ìdúró ná. Mo fẹ́ kí yànká wọlé ọkùnrin. Ẹ dákun ìyàwó wa dákun dúró ná dúró ná. Ẹ dá dúró ná àní gbádùn ẹ gbé wa gbé wa. Méjì dáadí wá dúró tì kìíní dúró tì báwọn. Alájà Habibatu, ẹ dákun Alájà Habiba ìyá alájẹ ìyá alájẹ o ta ló ní wọn bẹ̀rẹ̀ kínní bí wọ́n bá ti bẹ̀rẹ̀ kínní yìí ha ẹ ti bàjọ́ kó jẹ́. Allah ẹ rí bàbá wa ìwọ́n làwọn fún ìjòkó ní 50,000 naira. Alájà wa Habiba wọn ọ̀rẹ́ yín sábà 10,000 naira. Allahu Akbar. Alájà wa Salamat, ọmọ lórí mi òun dà. Alájà wa Salamat wọ́n lórí ni wọ́n èèyàn 22. Ọlọ́run ò ní pa yín. Ẹ̀yin jàmọ́ ẹ wo ìyá dáadáa yìí láti lọrin 22 èèyàn lọ́lọ́ mọ́kà lára wọn lọ́dún yìí.
Allahu akbar.
Àwọn èèyàn kò sí mùsùlùmí níyà yín ni.
Allahu akbar.
Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú.
Allahumma àmín.
Lágbára Ọlọ́run aṣọ tí wọ́n èsì ọmọ wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín.
Àmín.
Allahu akbar kabira.
Inú yín máa dùn.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, insha Allah. Kí lẹ́ fojú kó wọn yìí? Ẹni tó bẹ̀rẹ̀ kínní yìí ẹ létò rárá, ẹ jẹ́ hàn kan wò yìí. Ìyá ní 30,000 naira ní fújòkó yìí. Òun tó dá. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àwọn alájà náà fẹ́ fún ọ lówó. Àwọn tó tẹ̀lé alájà wa fẹ́ fún wa lówó. Wọ́n ní ọgbà tẹ́ẹ̀nì nu. Àwọn náà tẹ́ẹ̀nì ní. Àpàdà síbò ní báyìí. Ọlọ́ àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run ọgbà. Alájà wa sọ lẹ́yìn lẹ́jàdà. Ẹ wá fún àwọn alájà nìkan sínú ẹkú ti bẹ̀rẹ̀. Alájà sọ lẹ́yìn lẹ́jà. Òun dà. Alájà wa sọ lẹ́yìn lẹ́jà mórí Musa nísìn. Musa arọmọbọ. Tọ ọgbọ́n ọ̀dà gbọ́ máa gbà yókù.
Alájà Ṣọlá Ẹlẹ́ja, Alájà Ṣọlá Ẹlẹ́ja, ó yá, Alájà Ṣọlá Ẹlẹ́ja. Ẹ olúwa mọ́lẹ́kẹ́ni kankan wọ́n ti lọ pé àwọn olórin sìnkú tí wọ́n fẹ́ kọrin o. Alájà wa Ṣọlá Ẹlẹ́ja.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adémọ́lá Oṣòdì láwa yìí. Gbogbo àwọn tí ń bẹ lóṣòdì o. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ràn Mọ̀ọ́mọ̀ mi ibi tá ò tí ì mọ̀ rè. Ó yẹ ẹjẹ́ ṣe báyìí. Ta ló ń fẹ́ Muhammadu kó náà wọ́? Àbọ̀sọ̀dì kọ́lá gbé wa yìí o. Ó dáa, ta ló ń fẹ́ Muhammadu kó dìndín nǹkan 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 dìndín. Ó yẹ ẹni tó bá ń fẹ́ràn Muhammad, Ṣéhù Buhari, Ali Buhari, Ali Ajíkòbí, Ali ọ̀rọ̀ kan, wọ́ọ̀sì kan, èdè kan, bòńbòńbẹ́. Gbogbo ẹni tó bá ń fẹ́ràn Muhammad kó jòkó kó sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí àwa náà rẹ̀ àjú báyìí lọ. Táyé bí náà rẹ̀ wọ́n ojú bẹ́ẹ̀ lọ o. Bọ̀dá pàṣẹ ṣe kò sí nǹkan. Mò ń bọ̀ wá báyìí. Akọ́lọ́wọ́n bàbá tó ní wá. Ọba ọjọ́ gbogbo, ìgbà gbogbo, wákàtí gbogbo, ọba tí ń fi gbogbo ara ẹ̀ ṣọlá. Ẹ̀rí tá a bá ti ń kí ọlọ́wọ́n ọba tó ní wá tán, ẹ jẹ́ ká kí Muhammad. Adéwálé Muhammad tèmi, paríparí ọlá Muhammad tèmi, kárí ọlá Muhammad tèmi, Adétọ́wálé Adétọ́jọyè tí ò ní ìtàn láíláí, ànábì Muhammad mọ́ òkì ẹ bàbá wọn bá.
Sallallahu alayhi wa sallam.
Látara Muhammad, orí taba ti délùú kan, ẹ má jẹ́ àtẹ báṣubàṣu, ẹ jẹ́ àtẹ jẹ́jẹ́. Gbogbo alálùfáà tó ń bẹ lóṣòdì pátá. Látòrí Mọ̀lánà Ṣòwò Àwàlù.
Àwálù.
Látòrí Mọ̀lánà Ṣòwò Àwàlù.
Àwálù.
Orí ẹ jẹ́ ká fi Mọ̀lánà Ṣòkò Bọ̀rọ̀ yes.
Yes.
Ẹ jẹ́ ká fi kí Mọ̀lánà Ṣòwò Àwàlù bàbá.
Àwálù.
Torí Ṣòwò Àwàlù ló yọ gẹ́gẹ́ bí òṣùpá níbí. Òṣòdì kan àwọ̀lù kan ní. Bàbá lọ nílẹ̀ yìí, bàbá tún ṣẹ́kù. Bàbá ṣẹ́kù sí ilé kò tí ì lọ. Bàbá gbogbo ògbà tẹ bá ń bẹ́sẹ̀, gbogbo tó bá ń jẹ́ lálùkì àmọ́ o, kúlí wàhálà òun fún bàbá tó tẹ̀lé yìí dó. Látara wàlù, ẹjẹ́ ń bọ́ sórí Ajíkòbí yọ̀yàn tèmi ni. A máa sọ pé Musa ń sọ bẹ́bẹ́, Ajíkòbí ń sọ bẹ́bẹ́, tó bá jẹ́ ká sọ̀rọ̀ ká ṣe wá sí ọgbọ́n. Ajíkòbí kan ọmọ Ìlọrin ẹ̀ ẹ̀ mi ò fẹ́ lù. Ẹ jẹ́ wá gbé báyìí kí má joyè aláìlọ́pọlọ kankan àti kọ́lọ́wọ́n ọba àti kí Muhammad àti káwọn àfa gbogbo ọ̀gá mi lápapọ̀ tó ń bẹ nílé. Alájí wá sí ìhùsí ìkì o, tàbá rẹ́ni tó ń sọ pé mo kúrú, mo rẹ́ni fi jọ. Mo bá sì sọ pé mo ga, mo rẹ́ni fi jọ. Torí Alájí wá sí Sọ̀díkì bàbá tèmi, tẹ́ bá ń pọ́ ta ló ga jù lábà
Ìwọ.
Látòrí Alájí wá sí Sọ̀díkì Dámilọ́lá mi mú mi nì. Alájí tó yàtọ̀, ẹ ṣé mo dúpẹ́. Gbogbo ọ̀gá mi lápapọ̀ tó ń bẹ níkàlẹ̀ Isman ìbànújẹ́ ní fílẹ̀ wa ṣe ibùgbé. Ẹja wa lọ sórí MC Musiliu, olú ọmọ tó ń fowó sọ̀rọ̀, olú ọmọ tó gbẹ́fẹ̀, àbí ọmọ wọn lẹ gbẹ́ mọ́ lùsọ̀wì, àbí bẹ́ẹ̀ kọ́ Àwórì kì í ti gbé ọmọ bíi owó gbẹ́nso, ọmọ onílẹ̀ ọ̀fọ́rọ́, ọmọ abúlé ìṣòwò, ọmọ 60 by 120, ọmọ abúlé ìṣòwò. Látòrí MC Àwọn eléyìí kan Ìdúmọ̀tà kan ní ẹ̀rí ṣé kí n bẹ́ ààrẹ náà lágbè wà tá a gbé ń kí lọ́wọ́. Alhaji Jíbọ́lá Pasuma àwọn orí Paso ìjọba bá fẹ́ síbẹ̀ yẹn láàrẹ̀ náà yá. Jíbọ́lá o, èèyàn ti tẹ̀sí Musiliu olú ọmọ tí Koko Zaria. Orí àrà kan tó máa ń wù mí tí Paso máa ń dá ọ ṣe báyìí gbòǹgbò ń tàn ń tàn ń tàn ń tàn játijàti. Àbí bẹ́ẹ̀ kọ́ Paso a ní gbogbo ń játijàti rédèrèdè òkèlè yẹn fọ̀ wò ó. Jíbọ́lá ẹ jẹ́ ń bọ́ sórí ẹ̀gbọ́n mi gangan. Orí Bílíàmínú Bílíàmínú mọ́ kí ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ká máa lọ bẹ́ẹ̀. Ọmọ ọ̀làjà ṣẹ́ epo kókó Koko Zaria máa wọlé. Ẹ̀rí gbogbo ẹni bá ń ṣerú eléyìí lọ́dọọdún ìyá bàbá rẹ̀ tẹ̀mí èèyàn tẹ̀mí sí gbogbo ẹni bá ń ṣerú eléyìí lọ́dọọdún ẹ jẹ́ ká kí ká máa yìí nítorí pé ó ń gbẹ́sìn àná bí ìga ni. Ó yẹ jẹ́ ń dábí àrà fún kókó ṣòro léyìí tí màá fi gbé kókó jáde nìyẹn. Gbogbo ẹni bá wá fẹ́ràn rẹ̀ ni kó tẹ̀lé wàá máa sọ yìí pé ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká gbé lárugẹ. Koko Zaria tí ń gbà yìí, Ganiyu tí ń gbẹ kókó ìwọ ò máa ní dọ̀là rẹ̀ ìmọ̀ wo iwájú lọ́la ó máa lọ. Kókó mo níwájú lọ́la ó máa lọ o, ẹ̀dá ó máa fẹ́ ní fọ́rọ̀ o. Kókó mo ṣe borí ẹni ló ń yọ ni, àní orí ẹni lálábàárò, orí ẹni ló ń yọ ni. Kókó orí ẹni lálábàárò sọ, alórí ẹni ló ń yọ ni. Ó yá kókó mélòó ní kan ṣoṣo ìjọya. Koko Zaria àyàn bílí ààrẹ mi nù o. Jíbọ́lá làbẹ́ka bàbá wá sí.
Ìjọya.
Bílí àmínú èèyàn Koko Zaria o.
Ìjọya.
Ó yá kókó wọn kàn ń ṣera wọn ní gbogbo bàṣẹ jẹ́. Wọ́n kàn ń ṣera wọn ní gbogbo bàṣẹ Wọ́n kàn ń ṣera wọn ní.
jẹ́.
Bọ̀dá mi Jíbọ́lá sọ́wọ́ mi lélẹ́yìí, sọ́wọ́ mi lélẹ́yìí. Kókó sọ̀fù kó dà padà, kó dà padà owó eléyìí níwájú orí mi
dá padà.
Ó yá Jíbọ́lá làbẹ́kà yẹ sà. Orí kókó òun àti Jíbọ́lá làbẹ́kà èèyàn tèmi ṣàrọ́wọ́ eléyìí tí kókó ná tí kókó nìyẹn. Ó yẹ ẹjẹ́ wá tó ti tẹ̀mísí Musiliu ọ̀gá tiẹ̀ ni. Ó yá kókó ṣó máa náwó tẹ̀mísí. Ó yá tó lè dáná bí Musiliu ṣe ń dáná. Bílíọ̀ èèyàn tí ají ìdágbàlá jẹ́ ògùnlẹ̀ èèyàn tí gòdì mọ́ ń kí yẹ. Ṣé ti rí kókó tí sanwó MC bílíọ̀ ìbànújẹ́ ní ìfi ilé ẹ̀ ṣe òbúgbó láíláí. Ìwọ náà wá sóríire kókó àní pé wọ́n kàn ń ṣera wọn ní gbogbo bàṣẹ jẹ́.
Láyé bí
wọ́n kàn ń ṣera wọn.
Gbogbo bá ṣe jẹ́.
Ó yẹ kókó jẹ́ tún dàbí àrà. Ẹ ṣe báyìí àwọn tó ń bínú òre wọ́n dì tèrè, wọ́n bínú òre, wọ́n dì tèrè, wọ́n máa sáré kábàkábàkábà torí Ọlọ́run bá dé.
Àwọn tó ń bínú òre, àwọn tó ń dìtòrè, wọ́n máa sáré kábàkábàkábà borí Ọlọ́run bá dé.
Ó yẹ jẹ́ ṣe báyìí nítorí gbogbo àwọn tó wà ní ibi, gbogbo ẹni tó fẹ́ dọdún tó ń bọ̀ kó náwó sókè kiri, gbogbo ẹni tó fẹ́ sọdún tó ń bọ̀ nìkan ni kó náwó sókè. Ó yẹ tó bá rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ níbí orí eléyìí tó bá jẹ́ ọmọ tí yín gbogbo yín ni kẹ́ bọ́ síta kẹ́ wàá máa fi gbogbo ntẹ́ ẹ bá ní dúpẹ́ fọlọ́run. Ó yẹ sọ pé àkọ́bí mi o pẹ̀lú àwọn tó tẹ̀lé, àkọ́bí mi o pẹ̀lú àwọn tó tẹ̀lé o, ọba má jẹ́ ń gbàwé ọ̀fọ̀ lórí gbogbo wọn.
Àkọ́bí mi pẹ̀lú àwọn tó tẹ̀lé o, ọba má jẹ́ ń gbàwé ọ̀f lórí gbogbo
Yẹ́bọ̀ lórí àkọ́bí ìyá o pẹ̀lú àwọn tó tẹ̀lé àkọ́bí ìyá orí sórí Alaska àti Méjèèjì jẹ́ ń ṣe fún bẹ́ẹ̀, jẹ́ ń sọ fún Thomas àtẹ̀lásìkò wí pé ó jàre. Tẹ bá rí wa lóṣòdì o, èèyàn là ń ṣe. Thomas Ọ̀làsíkò tó ń bá rí ẹ lóṣòdì o.
Èèyàn là ń ṣe.
Ọ̀làsíkò tó rí má sí o.
Èèyàn là ń ṣe.
Èèyàn tó fi kí má ní.
Èèyàn là ń ṣe.
Èèyàn tó fi kí má kẹta o.
Èèyàn là ń ṣe.
Thomas máa wọlé o.
Èèyàn ló ń ṣe.
Oya Thomas, gbogbo lé lọ́wọ́ ẹ lọ́wọ́ o ní ìdí mọ̀ọ́ta o. Thomas, gbogbo lé lọ́wọ́ ẹ lọ́wọ́ o ní ìdí mọ̀ọ́ta o. Orí àwọn tó gidi Alaska àti Thomas, àwọn tó ga tèmi nìyẹn, èmi ò lè jẹ́jú wọn láíláí. Oya Thomas ṣe ń gbọ́ mi, èèyàn mi ò ṣe. Oya Alaska rọra máa jùlọ, Alaska rọra Alaska. Oya mo bí Thomas, àwọn tí Ìdúmọ̀tà o, wọ́n tún bẹ làrẹ́nà, àrẹ́nà ṣàlówó wa.
Rọra máa jó.
Alaska Èmi láyé.
rọra máa jó.
Adúpẹ́, owó sáà ti pé.
Ìláyé lákàlà àmdù fi wazak ridaka narju ala amrina mọ̀nà talamọ́ni alámọ̀ntàṣà wàtúrìmù mọ̀ ṣìtàní lálùmùnà bìkà kánà mọ̀ kánà bígọ́rì kàlà wàásàbí àòlì kàlà àòlànà wàásàbí àòlì kàlà àòlànà wàásàbí àòlì kàlà àòlànà wàásàbí àòlì kàlà àòlànà. Alhaji Musiliu Àyìndé Akínsọ́yà bàbá tèmi Àmọ̀kẹ́ ìmùlẹ̀ Alhaji Gani Koko Zaria Ọ̀túnba Sàgázà tèmi ọkọ̀ Kúdúrátù Àyìnkẹ́ Adé bàbá Ìsábẹ́là o. MCO má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí ẹ̀rọ bí ọlọ́ Zaria má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí ẹ̀rọ bí ọlọ́. Bàbá tèmi Buhari Musa ọmọ Ajíkòbí ní Ìlọrin Àfọ̀njá má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí ẹ̀rọ bí ọlọ́run. Alhaji Wasiu Alabi Pasuma àwọn dà bàbá tèmi ni látijọ́ tó ti pẹ́ àwọn gangan náà tọ́ mi dàgbà. Ìyọ̀nà Ọlọ́run tèmi kó máa wá ìgbé láyé lọ́lá ọmọdé kúnlẹ̀. Má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí ẹ̀rọ bí ọlọ́run. MCO ẹ̀rí ẹ̀rọ ni tí sì lọ́rùn taṣọ rẹ̀ yà lẹ́yìn. Zaria ẹ̀rọ ni tí sì lọ́rùn tí bàtà rẹ̀ gbẹ̀mí sókè ìbára sí. Ẹ̀rọ ni tí sì lọ́rùn tó gbàdúrà títí tí ò rẹ́ràn jẹ̀bà. Ṣé Buhari o má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí ìrọ̀bí Ọlọ́run. Torí ìbẹ̀rù bá mọ̀ mí rọ̀ aṣọ pẹ́. Ẹni tó bá dúpẹ́ rẹ̀ àgbà mí sí i. Gbogbo múmi ní múmi náà ọpẹ́ ló yẹ wá ká máa dúró. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Olúwa mi. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Olúwa mi. Alhaji Wasiu Káyọ̀dé Sídìkì bàbá tèmi ọkọ̀ àpèkẹ́ alájà àfúsà ìyá wákà ẹ̀kú ìkalẹ̀ níbẹ̀ yẹn. Gbogbo Isman tí wà ní ìkalẹ̀ mo kí yín. Ẹ̀rí ẹ jẹ́ kí n kọrin tí kókó ń fẹ́ ká mú láti ìpìlẹ̀ ká sọ pé ọjọ́ ọ̀la wa báwo ni ó ṣe rí, ẹ̀yin òbí wa ó dọ̀wọ́ yín. Òní láàrí kò sẹ̀dá tó mọ̀ la o. Àwa ọmọdé ẹja fojú sẹ́kọ̀ọ́ wa. Ọjọ́ ọ̀la wa báwo. Simon kí ìkalẹ̀ níbẹ̀ yẹn. Ọlásìkò kú ìkalẹ̀ níbẹ̀ yẹn. Kò sẹ̀dá tó mọ̀ la o. Àwa ọmọdé ẹja fọ́. Zàgàzà níbo là ń lọ nílẹ̀ yìí kò máa yẹ mi tó.
Koko Zaria fẹ́ gbọ̀ngbọ̀n nìyẹn. Zaria, níbo là ń lọ nílẹ̀ yìí kò máa yé mi tó. Lórí ọjọ́ ọ̀la gbogbo ọmọdé golden education by excellence ò sí mọ́. Social etiquette ti forí ṣọpọ́, àtúnṣe làwa ń fẹ́ lórí ọ̀rọ̀ wa.
Ọjọ́ ọ̀la báwo ni ó ṣe rí?
Zaria bàbá yá ẹ̀yin òbí ọ̀dọ́ yìí.
wa
Onílárí kò sẹ́dá tó mọ̀ la o. Àwọn ọmọdé ẹjọ́ àfọ.
Fojú sẹ́kọ̀ọ́ wa.
Zaria ní kí n sọ pé mísítírà kékeré òkèlè tìkàtìkà, ọba lókè bá mú sí kó tóbi, bàtúbàtú kó dàbí ọmọ òyìnbó. Mísítírà kékeré òkèlè tìkàtìkà, ọba lókè bá mú sí kó tóbi, bàtúbàtú. Ẹ̀rí gbogbo àwọn olórin pátápá ní anthem lọ́sọ̀dì. Gbogbo ìgbà tí bá ti gbé Aláàjì Daniel lórí àgọ́ wá kí mi wípé instead tó máa fi ṣe lọ Ọ̀túnba Ṣàgàṣà máa sọ pé wò mísítírà kékeré òkèlè tìkàtìkà, ọba lókè bàbá sí kó tóbi, bàtúbàtú kó dàbí ọmọ òyìnbó.
Mísírà kékeré wákàtí kàtìkà
ọba lókè bàbá sí kó
tóbi láti láti dàbí ọmọ òyìnbó.
Ayédáadé Aláàjì Musiliu olú ọmọ bàbá tèmi mísírà Àmọ̀kíadé. Ó dáná gbogbo pátá, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà fọmọ kí n sànyà Àyìndé. MCO, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà fọmọ kí n sànyà Àyìndé. Musiliu máa fọyà àti
Ìgbàgbọ́ ẹ̀ka.
Olú ọmọ máa fọyà
Àti ìgbàgbọ́ ẹ̀ka.
Àpáta rẹ̀ lẹ́yìn ẹ alukuriya ní ń bẹ lẹ́yìn rẹ̀. Musiliu máa fọyà.
Àti ìgbàgbọ́ ẹ̀ka.
Ìrì owó wá mi wá, ìrì ọmọ wá mi bọ̀, ìrì owó wá mi wá o, ìrì ọmọ wá mi bọ̀. Àìkú bá yàrá bí lómi ṣe òwúwo. Ìrì owó wá mi wá bá wá sí. Mo retí sí.
Ìrìwó wá mi wá, ìrì ọmọ wá mi bọ̀.
Àìkú bá yàrá
Ilé mi ṣe bùgbé.
Ìrì owó wá mi wá, ìrì ọmọ wá mi bọ̀, ìrì owó wá mi wá o, ìrì ọmọ wá mi bọ̀. Àìkú bá yàrá bí lómi ṣe òwúwo.
Ìrìwó wá mi wá, ìrì ọmọ wá mi bọ̀. Ìrìwó wá mi wá, ìrì ọmọ wá mi bọ̀. Àìkú balẹ̀ ọ̀rọ̀ fi lé mi ṣe bùgbé.
Ó wá torí bàbá mi Alájí Bílíyàmínú Jagaban, bàbá tèmi dáadáa. Ó yá, mo ní bàbá kan, bàbá ara tó mọ
Yìí ọmọ. Àrà tó mọ yìí ọmọ.
Ó mo ní bàbá kan.
Bàbá àrà tó mọ yìí ọmọ.
Musiliu kò fi mí ṣeré o.
Bàbá àrà tó mọ yìí ọmọ.
Olúwa mọ́ wọn fi mí ṣeré o.
Bàbá àrà tó mọ yìí ọmọ.
Ó mo ní bàbá kan.
Bàbá àrà tó mọ yìí ọmọ.
Musiliu kò fi mí ṣeré.
Bàbá àrà tó mọ yìí ọmọ.
Ẹni Allahu Akbar.
Sọlú alánàbí yìí lè kẹrin.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀sàlátù fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo ẹ̀yin mọ̀mọ́ wa tẹ́ ẹ jókòó. Àlàájá wa Kìbìtìù, Ọlọ́run ọba kò ní pa yín lẹ́kún. Àti àbúrò mi ọmọ elése, Ọlọ́run ọba ò ní dójú tì wá. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá àtẹ̀yin àfáà níkàlẹ̀. Lábẹ́ bàdà wùsùn bí láì mìíràn ṣe ìtọ́ ní rọ̀jí mi. Bísími láyé rahamani rahimi. Iná láhà wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima. Sadaqa lahu maulana alhasimi. Allahu akbar. Aláàjì mi Àyìndé Koko Zaria.
Ní ìgbà tá a bá rí ni làwùrọ̀ ẹni. Lẹ́nìí, ọ̀nà mẹ́rin ni wọ́n ti bí ni. Wọ́n bí ni nílé ìyá ìyá, wọ́n bí ni nílé ìyá, wọ́n bí ni nílé ìyá bàbá, wọ́n wá bí ni nílé bàbá ọmọ. Èyí tí mo bá kà tí ò bá pé Koko Zaria, ẹ dákun kẹgbẹ́ ó tún mi lásọ, kọgbà ó gbà mí yẹ̀ wò, kárí òwò tán mi ní bàǹtí àṣà ká gbogbo tí mo mú wá ní bẹ lábẹ́ aṣọ, òun náà ní bẹ lábẹ́ aṣọ tẹ̀jẹ́ tẹ̀jọ. Alájí Zaria ọlọ́mọpa ọlẹ́kùn. Mo kí bàbá wa ẹ̀mú sí olú ọmọ, Ọlọ́run tó dà yín pò níyà yín lọ́la nábì Muhammad ọba rẹ̀. Ọ̀rí nǹkan Àyìndé, ilé bàbá tó bí màmá rẹ̀, ọmọ olúpòpòpòpòpòpò bí ọmọ odógun ògùdù àjàsí ayọ̀lẹ̀dọ̀yẹ̀, ọmọ yadolú, ọmọ yadọ̀ lọ́sìn, ọmọ yadọ̀lá, ọmọ eríjà ń rí bí kó, ọmọ eríjà ń rí bí lọ, erimọ́dẹ̀nà dèmi ọlẹ́rìn níyà mi, ọmọ Àyìndé ọ̀gán, Àkànbí ọ̀gán, Àtàndá ọ̀gán, Àjídé ọ̀gán, ṣebí ọ̀gá ọ̀gán nílé ìyá tó bí bàbá rẹ̀ lọ́mọ. Ẹ̀rí pé ilé ìyá lágbà, ilé bàbá làkúrú sùn ọmọ. Kí wọ́n sáré lọ́lé màmá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìgbàgbà nílé onírèsé, ọmọ eléèsè òróró, ọmọ náà jókòó ní mọ̀dẹ, òkúta gẹ́gẹ́ ajíbọ̀rọ̀ nígbàjà, òkúta mi sílẹ̀ ń ò bá tẹ́ni wá, ohun tí mo bá wá ojú torí ẹni lọ, ọmọ òkòrèsé, ọmọ òyìnbá kọ́ ọmọ bàrà gbákígbá, ìgbàkígbá ní kẹ̀kẹ́ sọ, òkòrèsé, ọmọ òyìnbá kọ́ ọmọ bàrà ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu, ọmọ òkúta mi sílẹ̀ ń ò bá tẹ́ni wá, ohun tí mo bá wojú torí ẹni lọ. Ìgbàjà nílé onírèsé, ọmọ abidolu, ọmọ ndùgbé, ògbà gudugudu, ọmọ gbàjà níbẹ̀ nílé bàbá tó bí màmá rẹ̀ gangan. Kí wọ́n sáré lọlé ìyá tó bí bàbá rẹ̀ gangan, ọmọ ọlọ́pàá mọ́jọ Àyìndé Koko Zaria, ǹjọ́ ń fọkàn bá mi lọ nítorí ilé ìyá làgbà, ilé bàbá làkú sùn ọmọ, ilé ìyá tó bí bàbá rẹ̀ ní gangan, ọmọ ọlọ́pàá mọ́jọ, ọmọ ọlálọ́mí, ọmọ abísùjórúkọ, ìjàkadì kátàkìtì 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 lóró tọ́fà, ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé ọlálọ́mí. Ẹ dákun, ẹ tó sojú ebè ó sojú poro nínú oko lóko ibi láwọn ọmọ pinre, ọmọ làárẹ̀, ìkan ò gbọ́dọ̀ jù kan lọ́fà, tí kan bá jù kan lọ́fà ń kó ogun ní máa kó wọn róró róró róró. Ilé ìyá tó bí bàbá rẹ̀. Kí wọ́n lọ́lé bàbá rẹ̀ gangan, Koko Zaria, ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ alágogo, àtìbá lọ́nà tomu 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 tomu, ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tó bá sọnù lómù sáré àdákùn má fi lọ̀ mí, bàbá ńlá bàbá ta ní báwọn gbẹ̀rán, ọmọ àgùntàn gúdúgbẹ́ tó bá sọnù lómù sáré àdákùn má fi lọ̀ mí, bàbá ńlá bàbá ta ní báwọn gbẹ̀rán, ọmọ adìrẹ ògògó tó bá sọnù lómù dákun má fi lọ̀ mí, bàbá ńlá bàbá ta ní báwọn gbẹ̀yẹ, ẹ̀rọbìnrin rọ̀gbọ̀dọ̀ tó bá pupa tó rí múkẹ́ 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 bíi tìyàwó Koko Zaria àti ìyàwó ẹmu sí olú ọmọ. Ẹ dákun, ẹ má ṣe rẹ́lẹ́sẹ̀ wa pè mí, ẹlẹ́sìn ní kí ẹran wá, nítorí kíni ẹ̀yin lọ́ọ́ máa jírọ́pá ńlá jomi tóró ẹ̀sìn àti ìbálọ́nà tòmù. Mo kí sáré, mo kí Koko Zaria Aláàjì, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jòkó, ọlọ́wọ́ bá òní padà lẹ́yìn wa. Alága wa Kìbìtìrù Akínsàyà, ẹ̀gbọ́n olú ọmọ, Ọlọ́run ọba òní padà lẹ́yìn rẹ̀. Ọlọ́mọ fi Musiliu pa ọ́ lẹ́kùn, dákun má fi Musiliu pa ọ́ lẹ́kùn. Ọlọ́mọ òní fi ájì Musiliu pa ọ́ lẹ́kùn, dákun má fi Musiliu pa ọ́ lẹ́kùn. Lọ́lá nábì wa àti jẹ Muhammad o, dákun má fi Musiliu pa ọ́ lẹ́kùn. Ó dà, mo tún padà sí gbàjà pé olúre tèrètè o, olúre tèrètè, ẹyẹ tí ń bẹ ní gbàjà nílé òní rèsé o, olúre tèrètè, olúre tèrètè o, olúre tèrètè, tèrètè o, olúre tèrètè, ẹyẹ tí ń bẹ ní gbàjà nílé òní rèsé, olúre tèrètè. Ó sọ pé tèmi á dá o, tèmi á dá. Ó sọ pé tèmi á dá.
Ní gbàgbà nílé òní ìṣe o, kò sọ pé tèmi àdá.
Jama ẹ gbọ́dọ̀ ń tóbi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. La hawla wala quwwata
illa billahi aliyyil azim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم. Gbogbo ẹni tí ò bá bá Muhammadu jà kó bá mi yòǹbó ní jẹ́lá.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ wípé Muhammad náà ni o, Ànábì náà ni o, ẹni àdèládé ta sàlẹ̀sà, Muhammad yìí náà ní bàbá wa. Mo kí Ọlọ́run mi, ọba mímọ́ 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 mímọ́, ọba tápẹ́tápẹ́tọ́ sátìrà àmọ́ ní ọba mi ọba ńlá. Mo kí gbogbo wa níkàlẹ̀ aláwa sáláwa mọ́rí abá àbíkú ká pẹ́ láyé. Ẹ jẹ́ ká sọ pé kò sóhun tó tó gbójúlé, kò sóhun tó tó gbójúlé, kò sóhun tó tó gbójúlé, àyàfi Ọlọ́run ni.
Tó bá dọjọ́ alẹ́ mi, Ọlọ́run jẹ́ rẹ́nu ọpẹ́.
Kò sóhun tó tó gbójúlé, àyàfi Ọlọ́run ni.
Tó bá dọjọ́ alẹ́ mi, Ọlọ́run jẹ́ lẹ́nu ọpẹ́.
Ọlọ́run àjọkẹ́ ayé, Ọlọ́run àṣàkẹ́ ọ̀run ni.
Tó bá dọjọ́ alẹ́ mi, Ọlọ́run jẹ́ lẹ́nu ọpẹ́.
Ọlọ́run la tó gbójúlé, ọba mi aláràṣẹ nù.
Tó bá dọjọ́ alẹ́ mi, Ọlọ́run jẹ́ lẹ́nu ọpẹ́.
Ọlọ́run mi ọba ńlá tó ń fọba mi ràjẹ́.
Tó bá dọjọ́ alẹ́ mi, Ọlọ́run jẹ́ lẹ́nu ọpẹ́.
Mi nínú ìṣòro tó máa gàjẹ́ mímí lọ ni.
Tó bá dọjọ́ alẹ́ mi, Ọlọ́run jẹ́ lẹ́nu ọpẹ́.
Abẹ́rẹ́ ní tó lè náwó, abẹ́rẹ́ ní tó lè náwó, tó gbìyànjú tó láàánú, tó làwọn tó sì tọrẹ. Kí lorúkọ tó yẹ fún?
Olórí rẹ̀ ni.
Aláàjì Musiliu MC.
Olórí rẹ̀ ni.
Olúọmọ ọmọ kí sọ́jà o.
Olórí rẹ̀ ni.
Musiliu Àbẹ̀bíjọbí ń kọ́.
Olórí rẹ̀ ni.
Aláàjì Kàrímù Ọláyínká.
Olórí rẹ̀ ni.
Kókó sáré àwọn ọkọ̀ kú tí wọ́n lù.
Olórí rẹ̀ ni.
Ní àtúbà olú ọmọ.
Olórí rẹ̀ ni o.
Olú ọmọ.
Olórí rẹ̀ ni.
Ẹni bá ṣe ń tọ́ lọ́rùn fẹ́ tó ṣòro tó níyànjú ká lè lè sán jọ wúrà lọ. Kí lorúkọ tó yẹ fún?
Onínú rẹ̀ ni o.
Kí lorúkọ tó yẹ fún?
Olórí rẹ̀ ni.
Ó yẹ jẹ́ ká sọ yìí pé ẹ tèmi èmi mo tẹ̀lé mọ́ ọmọ lọ.
Tèmi èmi ni mo tẹ̀lé mọ́ àwọn lọ.
Ìwọ ló mọ tó ṣe ẹ́ o tó fi tẹ̀lé èṣù o. Tèmi èmi.
Mo tẹ̀lé mọ́ àwọn lọ.
Àtẹ̀mí èmi mo tẹ̀lé mọ́ ọmọ lọ.
Tèmi èmi.
Alájí Bílíọ̀nù mi, Ọlọ́run jẹ́ ká rí pẹ́búwọlá Muhammadu ọmọ mi lọ. Ó yá ẹ̀ kò ṣe pa wọ́n padà lọ jíṣẹ́ ni.
Kò ṣe pa.
Alájí Bílíọ̀nù mi, ó yá kò ṣe pa wọ́n padà lọ jíṣẹ́.
Jagaban kò ṣe pa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo wa pátá náà la mọ̀ pé Alhaji Bílí ò ṣe é pa tẹ́lẹ̀.
Dámilọ́lá ló ń kí o, ẹ̀sùn gbàmí láì ló ń kọrin. Ó ní wẹ́rẹ́wẹ́rẹ́ láì pẹ́jù àódọ́lọ́lá. Báwo bá ti fọlọ́hún sílẹ̀ a ó gòkè sí. Kàṣà tí mo lọ sọ̀lọ́sọ̀ ayé gbà jẹ́jẹ́. Ká tó débi tí àwọn ẹ̀yà mi aláti débi tá ò lọ fọ̀ṣù wọn ni. Ibi tá ń lọ ò jìnnà, ibi tá a ló pọ̀. Sákàrà ò lójú méjì ìdí ti wẹ́gan. Ṣùgbọ́n kò sòwe tápàlàpà. Kẹ̀kẹ́rẹ́ lọ́hùn agogo èdè ti tóbi tó. Iṣẹ́ ta fi rán ẹ̀ lírí erin ò lè jẹ́. Kò sẹ́ni tọ́lá wà ṣe fún tabala òjìlẹ̀ o. Káyà dúpẹ́ tilẹ̀ tẹ́lẹ̀ kálẹ̀ lẹ́kún lóore ká sì tún kún fún àdúrà.
Kásì tún kò rí àgbè mi o, bí kádàrá ò gbé mi. Yọrí mi sókè, yàrá mi sọ̀rọ̀ mi dayọ̀. Yọrí mi sókè, yàrá mi sọ̀rọ̀ mi dayọ̀. Àdúrà gbè mí o, bí kádàrá ò sọ̀rọ̀ mi dayọ̀. Ọmọ mi. Amina, amina, ami, amina, ami o. Ganiyu ló sanwó mi. Koko Zaria sanwó mi. Kò ní bàjẹ́ fún mi láéláé. Bó bá wọn lámú wọn mọ́. Iwájú ló ń mọ̀ lọ. Iwájú ló ń mọ̀ lọ. Wàá gùn lẹ́nu. Lọ́la mú wọn mọ́. Wọn náwó mú mi. Wọn náwó dá mi lọ́la o. Àmì o. Jàgàbá gbogbo Ajégúnlẹ̀ pátápátá. Ọmọ alájà sọ èpo. Wọ́n náà mú mi ní ẹ̀ṣin mo dúpẹ́ dúpẹ́. Mo ní gbogbo yín pátápátá ẹni wọ́n lókun. Ẹni bá ní kẹ́ ẹ mọ́rí tí ń ṣe àfàwọn lọ́wọ́ bá lọ́wọ́. Shamsi Godi, gbogbo yín ni mo kí yín tọ́látọ́lá, mo kí yín tọ́látọ́lá o. Ọ̀rọ̀ yín tó ti ìlàdùn kò ní dìbànújẹ́ o. Amina, àmì o, àmì, amina, àmì o, àmì.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Salamu alaikum lankara le. Ara le asida ní lóhùn alaikum sálámọ̀ ẹ̀ máa gbọ́. Gbogbo àwọn tó wà níkàlẹ̀ mo ní tá ò bá bá mú ọmọjà kàyọ̀mbó ní ṣẹlá. Anabi Muhammadu tá ò bá bá mú ọmọjà o ẹ bá mi yọ̀mbó ní ṣẹlá. Mo káwọn afá tó wà níkàlẹ̀ wàràfà náà makana àríyá. Mo kí bàbá mi MC Olúọmọ. Mo kí bàbá mi Ajíganiyu Koko Zaria òkòrèsí ọmọ wòrí àkọ́bà rẹ̀ rú kẹrù. Mo kí bàbá mi MC Olúọmọ. Bàbá yìí ìbejì, bàbá ẹ̀dùn jọbí, ọkọ̀ ajáta, ọkọ̀ alájà ìṣàtù, mo kí yín. Mo kí gbogbo ẹni tó wà níkàlẹ̀ wàràfà náà mọ̀kánà àlíyá. Koko Zaria bàbá wa, Koko Zaria bàbá wa. Koko Zaria bàbá wa, Koko Zaria bàbá wa. Koko Zaria mi, ọkọ̀rẹ́ sí ọmọ òyìnbá kó bá rẹ̀ rú kẹrù. Ẹrú kẹrù àbílà lẹ́nu. Koko Zaria mi, Ọlọ́run ló pẹ́ sípò. Òní ṣubú lẹ́lẹ́, lálẹ́ mú ọmọ òní ilé ọlá. Mo kí bàbá mi MC Olúọmọ. Mo kí Sàkúsí ẹ̀kọ́ ọkọ ìyá mi ìyá ẹ̀kọ́. Mo kí ìyá mi Àjàkíbítìw àti ìyá mi ìyá Koko Zaria wàràfà náà mọ̀kánà àlíyá. Mo kí bàbá mi Àjìbílẹ̀ Aminu wàràfà náà mọ̀kánà àlíyá. Mo kí chairman gbogbo fọwọ́ṣeré. Mo kí gbogbo fọwọ́ṣeré látọ̀kẹ́ ìdílé ẹ̀ onírú pé sọnù bí ò ṣe bí ọmọláyé. Koko Zaria bàbá wa, Koko Zaria bàbá wa. Koko Zaria mi, onírú pé sọnù bí ò ṣe bí ọmọláyé. Koko Zaria o, ẹni ayé fẹ́ ni ẹ́, Onídẹ́nìkan sílẹ̀ ẹ̀ bá mi ṣá mi. Kókó Zaria onírun pẹ́sànù bí ó ṣe bí ọmọ. Wájúwájú lápá bìtì rẹ́ sí wájúwájú lọ́ọ̀mí àlọ́. Mo kí ẹ̀gbọ́n mi tó ná mi lọ́wọ́ ẹkú jọjúmọ́ wá fànà òmàkánà àlíyá. Gbogbo fọwọ́ ṣeré látòkè délé o, ẹ ò ní ná kan tán kẹta orí kan. Ṣé máa gbogbo fọwọ́ ṣeré wàrà fànà òmàkánà àlíyá. Àjíkà ní omi Koko Zaria. Ohun tó fi ń ṣayé o, ayé onígbà lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ wọn ní rí bá ti ṣe wọn ní rárá náà gbégbà. Orí adìẹ kò ń tóbi, ẹsẹ̀ adìẹ ti rí ní gbogbo àwọn.
Ẹ ṣe ẹ sáà ti pawó, ẹ ṣe ẹ ṣe ẹ ṣe. Ẹ ní Allahu Akbar.
Bó ń tọ́jú ẹ̀mí sì máa ṣọ́ra. Olú ọmọ bó ń tọ́jú ẹ̀mí sì máa ṣọ́ra. Kókó kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hún. Kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hún. Kárí jẹ kárí mú kárí mu kárí náà nílé ayé kámọ́lá kìsà pàṣẹ. Kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hún. Àfíà tí bàbá tó bí wá sáyé. Kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hún. Ó yá wípé kò tún pàǹdà mọ́. Kò tún pàǹdà mọ́. Ìbànújẹ́ mi tó ra ìjó kò tún padà mọ́. Kò tún padà mọ́. Ìbànújẹ́ mi tó ra ìjó kò tún padà mọ́. Kókó Zaria Zagaza. Ìka ọlọ́run ọba tèmi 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 kó mọ̀ ń gbọ́ ògbé láyé. Lọ́lá mú mọ́ bàbá Fàtímọ̀ òní tẹ́ òní tí. Lọ́lá mú ọmọ ń gbé wálé òun. Táyé fi tán, ayọ̀ òní tán ní ilé mi. Ọ̀lẹ́ ṣáá ni mí, wá bá mi gbẹ̀rù mi. Ọlọ́lá ò ti rí mi lọ́lẹ̀, bá mi gbẹ̀rù mi. Ìbànújẹ́ mi tó àjò kò tún padà mọ́. Ó yá wípé ọ̀rọ̀ mi sì máa dùn, ó sì máa dá, ó sì máa dùn.
Ó sì máa dá.
Ọ̀rọ̀ mi sì máa dùn.
Ó sì máa dá.
Mi ò rọra mi pín. Wípé Ọlọ́run ò lè ṣe é. Torí kò sí kí ní kan. Ọlọ́run ò lè ṣe é. Ó sì ń ṣe bẹ́ẹ̀ ni. Mo sì máa lówó. Mo sì máa kọ́lé. Mo sì máa bímọ. Ọkùnrin àbíró. Mo sì máa láyà. Mo sì máa ríṣẹ́. Olódùmarè ọba mi àyíkí. Gbogbo wa pátá lọ́dún tó kọjá. Mo ní ta ló fẹ́ ṣàmọ́dún gbogbo ọ̀lànàwọ́ o. Àwọn àfáà dẹ̀ fi nǹkan lé. Ọdún tó ń bọ̀ Ọlọ́run jẹ́ ń ṣẹ̀mí. Ọlọ́run jẹ́ ń ṣẹ̀mí.
Amina.
Ọlọ́run jẹ́ ń ṣẹ̀mí.
Amina Allah.
Ọlọ́run jẹ́ ń ṣẹ̀mí.
Amina Allah.
Ọlọ́run jẹ́ ń jẹ̀mí lọ. Lọ́lá mú ọmọ bàbá Fàtímọ́dé wálé lọ́dún tá a wá yìí. Lọ́dún tá a wá yìí. Máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn lọ́dún tá a wá yìí. Ìwọ ń kọ́ lọ́dún tá a wá yìí o. Máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn
lọ́dún tá a wà yìí.
Torí pé yóò mú tàka òṣì dànù o. Àlàbí tàka òṣì dànù. Ee tàka òṣì dànù. Sàgàsà tàka òṣì dànù. Bílẹ̀ Àmínú tàka òṣì. Ee kó má ráyè nínú ayé gbogbo. Mo tàka òṣì dànù. Mo tàka òṣì dànù.
Ẹ bá mi tàka òṣì dànù.
Ẹ tó jókòó sí ẹlẹ́gbẹ̀ẹ́ tí ò lè tàka òṣì. Bóyá ń jẹun lọ́wọ́ ni bóyá ń sọ̀rọ̀ àbò ẹ́ gbàṣẹ ẹ̀ṣẹ̀ kò wọ́n lò. Torí mo ti tàka òṣì dànù kó má ráyè nínú ayé mi láyéláyé. Mo tàka òṣì dànù. Mo tàka òṣì dànù. Ẹ bá mi tàka òṣì Nítorí pé òṣì ò dá, òṣì ò dá, mọ́tà mi lòṣì, òṣì ò dá.
dànù.
Ọbẹ̀ yìí rọrùn.
Òṣì ò dá.
Òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. Sọ́lù alánàbí olùkọ́rí.
Sallallahu alaihi wasallam.
Ṣé òun Musiliu ṣé wa ni o? Wọ́n ní fi ṣé ẹ̀hàn wá ká o bó ṣe rí. Ṣé.
Musiliu lálùbáríkà lẹ́fìnbọ́ọ̀dì fi ń kó
jẹ.
Musiliu, ayé ò ní mú ẹ, ayé ò ní mú ẹ mi, ayé ò ní mú ẹ Ayé ò ní mú
àmín. ẹ àmín.
Ọ̀tá ò ní jèrè tó bá pé òkú, mọ́tò ò ní tẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ ìjì ayé
kò ní gbé wọn lọ.
Ayé ò ní
mú ẹ àmín. Ayé ò ní mú ẹ àmín.
Ọ̀tá ò ní jèrè tó bá pé òkú, mọ́tò ò ní tẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ ìjì ayé
kò ní gbé wọn lọ.
Tani wà máa fìlà tó ra kàṣeyàn ọmọlà wà fàdálà wàzà àkàṣe òtìjà ni.
Ọ̀lìyàtò ọ̀fọ́rún jẹ́sọ̀rù kẹ́yìnrà Wàlá ìlà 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 ìlà.
Àsìkiri làwọn ṣe aláwọ̀ la ilaha illallah wà máa fìlà kàṣeyàn wà fàdálà
Ọ̀lìyàtò wọ́n làwọn fáwọn jẹ́sọ̀rù kẹ́yìnrà àkàṣe òtìjà wàlá ìlà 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 ìlà
wàzà ìlà ìlà ṣé ó Musiliu bàbá gbogbo wa ni.
La ilaha la ilaha ṣé ìwọ Musiliu bàbá gbogbo.
Ẹjádó ẹjádó kàní àwa ń dúpẹ́ oore àná fọlọ́rẹ́ wa ni Ájì Musiliu ọmọ Akínsànyà kò ní tán lọ́wọ́ ẹ̀.
Àwa ń dúpẹ́
oore àná fọlọ́rẹ́ wa ni Ájì Musiliu ọmọ Akínsànyà kò
ní tán lọ́wọ́ ẹ̀.
Ní tán lọ́wọ́ ẹ̀. Àyìndé kò dé ní tán nídìí ẹ̀ torí wípé òun fẹ́ ní tí ó sì ní wọ́n ń ṣàdúrà. Owó tó pọ̀ yìí ó nílé tán. Àyìndé àpòṣáṣáwòrán ẹ̀ ò ní lè gbẹ láéláé. Àwa ń dúpẹ́ oore àná fọlọ́rẹ́ wa ni Ájì Musiliu ọmọ Akínsànyà kò ní Ó yá MC Musiliu ṣòtún ti dé.
tán lọ́wọ́ ẹ̀.
Yé èyí tó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ làwọn rántí o, tó jẹ́ pé fọwọ́ ti dàgbò ìrọ̀rùn ti dé. Sáríà gbogbo wa la má bìlẹ̀ àfìtà bá rí ẹ, ọ̀rọ̀ gànkan ọ̀bọ̀ lọ́hùn wa máa ràn ẹ́. Àpò ṣáṣàmù àwọn Àyìndé kò ní gbẹ. Alápò ṣáṣàmù rẹ̀
kò ní gbẹ.
MC Musiliu ní ọmọ ẹbí.
Confirm ní
ẹ má fi ṣe MC Musiliu ní ọmọ Àbẹ̀bí.
Confirm ní ẹ má fi MC ṣe.
Ó yà lájà sọ́fìyà gègé lọ́gá ń gbé. Ó yá ọ̀gá láyé màrí tá sọ wípé ọ̀gá gàngán.
Pẹ̀lú ọmọ ẹ̀ wọ́n lé ọba wọ́n bá ti yó. Òkè láyọ̀ fáwọn.
Alájì Musiliu ọmọ Akínsànyà àsìkiri làwa ń ṣe aláwọ̀ láìla ìlàlá.
Àsìkiri làwọn ṣe aláwọ̀ ìlà ìlàlá.
Òkà kọni tó máa fẹ́ gbọ́ fún wọn MC. Ó dàyà bàbá ṣèwọ̀nbàrí ìyá máa
Ó tún sọ pé yá bàbá ṣé kò bá rí ọmọ kan ń dà.
Ọmọ ìyá mi là gẹ́rígẹ́, ọmọ ìyá gẹ́rígẹ́ MC Musiliu yé ìyá bàbá ṣèwọ̀nbàrí ìyá máa
Wọ́n tún sọ pé yá bàbá ṣé kò bá rí ọmọ
Ó yẹ wọ́n ṣe báyìí bàbá rí gìjì yo bàbá gbangba jàngbàlà kúkú jàngbàlà kúkú Musiliu ikú bàbá ọrùn kèrègbè bàbá àdó yà bàbá ṣèwọ̀nbàrí ìyá máa kà ọ́ lẹ́.
Yá bàbá ṣé kò bá rí ọmọ kan ń dà.
MC àwọn kan náà dá ẹ kí ló ń ṣe wọ́n o.
Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Musiliu aláwọ̀ kan náà dá ẹ kí ló wá ti jẹ́ o.
Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Wọ́n ti rí nǹkan kan, wọ́n
ti rí nǹkan kan o.
Next chairman Musiliu Díìnì Akínsànyà èèyàn Jagaban ní gbogbo Àjẹgúnlẹ̀ Bílíàmínú Bílíàmínú wọ́n ti rí nǹkan kan,
wọ́n ti rí nǹkan kan.
Koko Zaria bàbá tèmi Sọfíà ìyá kọ́lá ló ń kọrin
alájà Sọfíà.
Bílíàmínú ẹni lóun fẹ́ pa Musiliu ẹni lóun fẹ́ dẹ́gbẹ́ yìí rú ẹni lóun fẹ́ dẹ́gbẹ́ yìí Bàrẹ́ ni ní Káyìndé òkú. Ẹni bá ní kí Mùsùlùmí òkú. Bílí níbi tó bá jòkó sí o.
Níbẹ̀ ló bá yàgbẹ́ sí i.
Àjìbí Yámínú ẹkọ àdúró tí Aláìndé Akínsànyà MC. Èèyàn Mustapha Sego ní Biliamin. Olúọmọ mo ní ẹ̀tọ́ ẹni kọlọ́hún má fi dùn ẹ́. Ẹ̀tọ́ ẹni
Ọlọ́run má fi dùn ẹ́.
Yusuf ẹ̀tọ́ ẹni kọlọ́hún má fi dùn ẹ́.
Ẹ̀tọ́ ẹni Ọlọ́run má fi dùn ẹ́.
Yámínú Jagaban fún gbogbo Ajégúnlẹ̀ ẹ̀mọ́gbìn. Ẹ̀jẹ̀ kó àdúró tí Musiliudeen ọmọ Akínsànyà. Ó yá ká ṣe fàájì fáwọn èèyàn wa. Ó dá mi súrà kí ló ṣẹlẹ̀.
Tó fi múwèé wọlé.
Ìsúra kí ló ṣẹlẹ̀ o.
Tó fi múwèé wọlé.
Ó dá Sọfíàtù kékeré, ó kéré tìkàtìkà, bàbá lókè bàbò kan kó tóbi, bàtúbàtú kó dàbí ọmọ òyìnbó.
Sọ̀fíyàtú kékeré, ó kéré tìkàtìkà, bàbá lókè bá mú kó tóbi, bátúbátú kó dàbí ọmọ
Ó kò sọ pé Musiliu kékeré, Biliaminu kékeré, ó kéré tìkàtìkà, bàbá lókè bàbò kan kó tóbi, bàtúbàtú kó dàbí ọmọ òyìnbó.
Sọ̀fíyàtú kékeré, ó kéré tìkàtìkà, bàbá lókè bá mú kó tóbi, bátúbátú kó dàbí ọmọ òyìnbó.
Ẹ tẹ̀lé mi ká lọ o, sólùgbò. Ẹ tẹ̀lé mi ká lọ o, sólùgbò. Lọ́dà ṣe wá wà lù lómú. Lọ́dà ṣe wá wà lù lómú kó bàbá ń gbé. Oṣòdì ìṣáná tún wà fẹ́ni bá fẹ́ ṣe wíìrìdì. Ọ̀làǹbẹ̀ nínú fèdè fẹ́ni bá fẹ́ ṣe wá sí.